Movement Yorùbá Nation nílùú Èkó kì í ṣe nǹkan tí ẹnikẹ́ni lè sáré dáyà dé. Ẹ gbọ́, àlàáfíà lẹ́ ń bá bọ̀, ṣùgbọ́n kó má bàa di ogun mọ́ yín lọ́wọ́ tí apá yín ò ní ká. Lẹ́kọ̀ọ́ yìí, mo fẹ́ kẹ́ mọ̀ pé standard wà, structure wà, organizing plan wà. Èkó nìkan ní Nàìjíríà, ó ju gbogbo ìlú lọ. Ẹ tún lọ wádìí. Kábíyèsí rẹ̀ Elédùmarè, ẹ tún lọ wádìí. Èkó ò kì í ṣe ibi tí èèyàn kọ̀ọ̀kan lè dédé fọ́ sí láì nítumọ̀. Gbogbo ibi tí center wà ní Èkó, ẹ jẹ́ kí a mọ àwọn tó jẹ́ olórí níbẹ̀. Ẹ jẹ́ kí a mọ àwọn tó jẹ́ olórí níbẹ̀. Ẹ jẹ́ ká mọ àwọn tó jẹ́ olórí níbẹ̀. Gbogbo àwọn tó wá jẹ́ olórí ní gbogbo center nílùú Èkó yẹn, ẹ jẹ́ kí wọ́n yan ẹnìkan gẹ́gẹ́ bí commandant wọn. Ìyẹn ló máa bá Chief Sunday Igboho ṣiṣẹ́. Àìṣe bẹ́ẹ̀, ó máa da iṣẹ́ irú, ó máa da ọ̀nà irú, ó máa mess gbogbo operation yìí débi pé àwọn tó wà ní diaspora, inú máa bí wọn, wọn ò ní lè support yín mọ́. Ẹ má gbàgbé, mo sọ lọ́jọ́ sí, mo ní ẹ kíyèsára kó má dàbí ẹni wípé Nàìjíríà lẹ ti máa bá kínní jẹ́ tó dẹ̀ máa lọ sí ìlú òyìnbó. Tó bá dé ìlú òyìnbó, wọ́n wá stop láti máa support. Tó bá ti wá stop láti máa support, tí support bá ti drop, ṣé ìlú kan lẹ fẹ́ jagun fún ni? Ṣé Ìbàdàn nìkan lẹ fẹ́ jagun fún ni? Ìbàdàn nìkan kọ́ lẹ fẹ́ jagun fún. Ìlú tí ẹ fẹ́ jagun fún pọ̀. Torí náà, planning gbọ́dọ̀ strong. Ohun tí a ń fẹ́ ni pé kí gbogbo Yorùbá kí wọ́n wà lálàáfíà káàkiri àgbáyé, kí gbogbo Yorùbá kó yé ṣẹrú kiri mọ́, kí gbogbo Yorùbá kó má fi ìnira lo ìgbà mọ́. Ohun tí à ń pariwo, tí à ń jà fún nìyẹn. Ẹ wá gbọ́ eléyìí dáadáa. Kò dáa, kò dáa, kò kí ń ṣe nǹkan gidi kó wá di pé wọ́n cancel kínní yìí. Kò kí ń ṣe nǹkan gidi o. Kì í ṣe pé ẹ ò lágbára o, ṣùgbọ́n eléyìí kọjá agbára nìkan. Kì í ṣe pé ẹ ò lọ́gbọ́n o, ṣùgbọ́n eléyìí kọjá ọgbọ́n nìkan. Àwọn kan ti darapọ̀ mọ́ yín, àwọn kan ti darapọ̀ mọ́ yín, àwọn kan ṣetán láti gbé yín ṣubú, àwọn kan wá owó wá sọ́dọ̀ yín, àwọn kan wá oúnjẹ wá sọ́dọ̀ yín, àwọn kan wá orúkọ wá sọ́dọ̀ yín, àwọn kan wá ipò wá sọ́dọ̀ yín. Wọn ò ṣetán láti wá kún yín lọ́wọ́ ṣiṣẹ́. Wọ́n ṣetán láti gba owó níbikíbi tó bá ti wà available láti gbà bọ̀dẹ̀ tì yín. Wọ́n dẹ̀ ti yí yín ká. Ohun tí mo máa sọ fún yín nìyí: ẹ má jẹ́ kí ènìyàn mọ àṣírí yín jù. Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni súnmọ́ yín jù. Bó jẹ́ ní méjì, bó jẹ́ ní mẹ́ta péré lẹ fẹ́ máa mú kiri gẹ́gẹ́ bí ènìyàn yín, ẹ gbìyànjú, ẹ má jẹ́ kó pọ̀ jù. Àwọn tó dẹ̀ ti dúró tì yín tẹ́lẹ̀, àwọn tó ti ń bá yín ṣiṣẹ́ tẹ́lẹ̀, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín sà, ẹ má ṣe bí ẹni pé ẹ ò mọ̀ wọ́n rí. Ẹ gbọ́ eléyìí dáadáa. A ti mú ọ̀pá àṣẹ lé yín lọ́wọ́. Bí ọ̀pá àṣẹ ṣe dọ́wọ́ yín kò yé ẹnikẹ́ni. A ti mú àáké lé yín lọ́wọ́. Bí àáké ṣe dọ́wọ́ yín kò yé ẹnikẹ́ni. A ti mú idà ogun lé yín lọ́wọ́ tó ń jagun tó ń ṣẹ́gun. Bí idà ogun ṣe dé ọwọ́ yín kò yé ẹnikẹ́ni. Ṣùgbọ́n Ìbàdàn nìkan kọ́ ló ní kẹ́ ẹ ti lo idà yìí. Ìbàràpá nìkan kọ́ ló ní kẹ́ ẹ ti lo idà yìí. Nǹkan tí ẹ gbé dání yìí, ó tóbi gan, ó kọjá ìlú kan ṣo, ó kọjá nǹkan tẹ́yìn nìkan máa lè ṣe. Ni mo fi ń bẹ̀ yín wípé Ààrẹ Ọ̀nà Kakanfò dìde, wọn dìde nísinsìnyí. Ẹ̀yin ẹ má bá wọn jà, wọ́n sì máa dìde. Ohun tó máa gbé wọn dìde, ó ti dé ẹnu lẹ́wọ̀n kún wọn tán. Ṣùgbọ́n ẹ̀yin ẹ dìde gẹ́gẹ́ bí aṣáájú. A ti gbé yín dìde gẹ́gẹ́ bí aṣáájú, aṣáájú dáradára, aṣáájú rere. Ẹ gbàgbé fáwọn kan fẹ́ máa ń sọ̀tì ara wọn. Kí ló ń jẹ́ pé Sunday Igboho kàwé? Ẹni mélòó ló kàwé tó lè dúró níbi tẹ́ dúró sí? Àwọn dàkọ́ yọjú. Ẹni mélòó ló jẹ́ ẹnjìníà tó lè fèsì yín? Àwọn dàkọ́ yọjú. Ẹni mélòó ló jẹ́ pòfẹ́sọ̀ tó lè ṣe nǹkan tẹ́ ṣe? Ṣèbá láwọn pòfẹ́sọ̀, ṣèbá láwọn tó kàwé, ṣèbá láwọn tó mọ̀wé, wọn ò ṣe dìde látijọ́ yìí. So ẹ jọ̀ọ́, ẹ má fi yẹn discourage. Ọ̀run ti pọ́n yín lé, ọ̀run ti kọ́ yín ní ohun tí ayé kò mọ̀, ọ̀run ti yàn yín ní àyànfẹ́ fún ilẹ̀ Yorùbá, ọ̀run ti yàn yín gẹ́gẹ́ bí ìgboyà, gẹ́gẹ́ bí inspiration. Mósè Orímọládé, ìwé mélòó ló kà tí gbogbo ayé fi mọ̀? Ayọ̀ Babalọ́lá Jósẹ́fù ti CAC, ìwé mélòó ló kà tí gbogbo ayé fi mọ̀? Bàbá Bíléwùmí Ọ̀ṣọ́fà, ìwé mélòó ló kà tí gbogbo ayé fi mọ̀? Ẹ wo bí wọ́n ṣe ja ogun náà tí wọ́n dẹ̀ ṣe ogun náà. Ẹ wo bí wọ́n ṣe fi idà lélẹ̀ tó dẹ̀ sì ń yẹ wọ́n. Irú orí ọ̀fẹ́ báyìí la fún yín, Chief Sunday Igboho. Ẹ má bẹ̀rù, ṣùgbọ́n ṣá, ẹ tètè ní kíákíá. Àwọn èèyàn ṣetán láti jọ yín, ẹ má tilẹ̀kùn mọ́ wọn.
Ẹ má dá wọn tó ní kẹ́ tilẹ̀kùn mọ́ wọn lóhùn. Wọn ò fẹ́ kẹ́ lọ́mọ ogun ni, wọn ò fẹ́ kẹ́ lójú síta ni o. Ẹ dẹ̀ ní ìdojú níta ju ilé lọ. Ẹ fún wọn ní òfin. Kò sí òfin nírìn àjò yìí. Ẹ wo flag tẹ́ ń lò. Àwọn míì á gbé red jáde, wọ́n á gbé red, yellow, white jáde. Àwọn míì á gbé blue, green, white jáde. Kò sí òfin, kò sí ìlànà. Ẹ gbé òfin jáde, ẹ gbé ìlànà jáde. Torí kíni? Tó bá nítorí kíni, ẹ sọ pé torí ìran Yorùbá tó ń jìyà káàkiri àgbáyé. Àwọn tó máa support yín ti dúró nínú ayé, wọn ti dúró nínú ẹ̀mí, wọn ti dúró. Ẹ má gba èṣù láàyè láti gbé yín ṣubú. Ẹ dìde ní kíákíá. Try immediately and start doing the needful. Láàárín àwọn afàdúrà jagun, ẹ yan àwọn èèyàn. Nínú Islam, ẹ yan àwọn èèyàn. Nínú Christianity, ẹ yan àwọn èèyàn. Nínú ìṣẹ̀ṣe, ẹ yan àwọn èèyàn. Ẹ má jẹ́ kó jẹ́ local champion nìkan làwọn tẹ máa kó sẹ́yìn sá. Ẹ jẹ́ kí logistic yín kó strong. Àwọn ibì kan wà tí ẹ ò ní lè dé tí ogun dẹ̀ ti débẹ̀. Àwọn èèyàn wà ń bẹ̀. Èyí tí ò bá ní agbára láàrin wọn, ẹ gbé wọn dìde, ẹ ró wọn ní agbára. Àwọn tí ò bá lè jà níbẹ̀, ẹ gbé wọn dìde, ẹ fún wọn ní ohun ìjà. Ẹ jẹ́ ká rí àwọn èèyàn tí ẹ mú jáde. Ìkan láàrin àwọn ìṣubú tí àwọn alágbára máa ń ní ni wípé wọn kì í ní ẹni tí wọ́n lè fi ẹ̀yìn sí. Ìkan láàrin àwọn ìṣubú tí àwọn alágbára ilẹ̀ Yorùbá máa ń ní òun ni wípé wọn kì í ní ẹni tí wọ́n gbé dìde. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ alágbára nílẹ̀ Yorùbá, tó bá ti kú, ògo wọn máa ń wọlẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ kí tiyín rí bẹ́ẹ̀. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní owó nílẹ̀ Yorùbá, tí wọ́n bá ti ṣubú, owó wọn máa ń wọlẹ̀ ni. Even àwọn ọmọ wọn ò kí ń lè pòkìkí wọn. Ẹ má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Ẹ má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Tó bá yẹ pé kẹ́ ẹ búra fún wọn, tó bá jẹ́ pé Ògún lákàáyé lẹ fẹ́ fi búra fún wọn, ẹ lọ fi búra fún wọn. Tó bá jẹ́ pé Ọya lẹ fẹ́ fi búra fún wọn, kó mi pa wọ́n tìrantìran, ẹ lọ fi Ọya búra fún wọn. Tó bá jẹ́ pé Ṣàngó ọkọ̀ Ọya lẹ fẹ́ fi búra fún wọn ni, ẹ lọ fi Ṣàngó búra fún wọn. Tó bá jẹ́ pé afẹ́fẹ́ lẹ fẹ́ fi búra fún wọn, ẹ lọ fi afẹ́fẹ́ búra fún wọn. Tó bá jẹ́ wípé iná lẹ fẹ́ fi búra fún wọn, wípé tó bá ti da lẹ́yìn o, iná kó pa wọ́n, ẹ lọ fi iná búra fún wọn. Mo fi Ọlọ́run bẹ̀ yín. Èyí ni ohun Ọlọ́run sí mi láti sọ fún yín wípé nǹkan tí ẹ gbé dání, ó ti ju nǹkan tí ẹ̀ ń rò lọ. Ó ti ju nǹkan tí ẹ̀ ń rò lọ. Ẹ ní the central body ní kíákíá. Then ní ọ̀nà bí ẹ ṣe ń rí owó, ẹ lọ ṣàtúnṣe ẹ̀ dáadáa sà. Ẹ lọ ní one purse. Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó gba owó nítorí Yorùbá Nation láì ṣe pé ẹ mọ̀ sí mọ́. Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó fi orúkọ tiẹ̀ gba owó fún Yorùbá Nation mọ́. Tabarẹ́ni tó ti ṣerú ẹ̀, tó jẹ́ pé ọkàn dáadáa ni wọ́n ní láti ṣe, èmi rí i pé ìṣubú ti dé láti fi gbé wọn ṣubú. Kí wọ́n bá lè wẹ̀, kí wọ́n bá lè yán kọ̀ǹkọ̀n, ẹ sọ fún wọn kí wọ́n bá lè wẹ̀, kọ́ lè yán kọ̀ǹkọ̀n nígbà tí ìṣubú yìí bá dé tán. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ sọ wípé kí wọ́n lọ hand over ẹ̀ lórúkọ. Ẹ lọ tẹ́ bá ní account tẹ́lẹ̀, ẹ lọ sí account Ìṣọ̀kan Yorùbá, Ìṣọ̀kan Yorùbá tàbí Oòduà account. Èmi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ pè, mi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ pè. Ẹ lọ sí account, ẹ lọ sí account fún Yorùbá Nation. Ẹ dẹ̀ pass message. Bàbá Sunday Igboho, kò ń ṣe pé ẹ̀yin náà lè sọ̀rọ̀. Kò dìgbà tẹ́ bá ṣe ń fẹ́ nìkan ṣe agbẹnusọ. Àwọn tó ń gbẹnusọ fún yín pọ̀, kò kí ń ṣe iṣẹ́ ẹnìkan. Anybody tẹ́ bá ti ń gbé dìde pé òun ni agbẹnusọ yín, wọ́n máa gbé ṣubú ni o. Ọ̀rọ̀ yẹn wá dàbí ọ̀rọ̀ Jósẹ́fù láàrin àwọn ọmọ Jákọ́bù. Jósẹ́fù la ṣàyàn, Jósẹ́fù ló dé gbẹ̀yìn, àbúrò kan ṣo ló ní, ṣùgbọ́n ìlara ò jẹ́ kó dúró ọpẹ́ lọ. Ṣùgbọ́n ṣá, ibi tó rí padà mú Jósẹ́fù dé, ó ju ti gbogbo wọn lọ. Òótọ́ ni pé a ti yan àwọn kan tì í tí èmi ò lè máa dárúkọ, ẹ̀yin náà ẹ béèrè lọ́wọ́ ẹ̀mí Olúwa. Ṣùgbọ́n ẹ má fi ẹnu yín sọ wípé ẹni báyìí ni mo yàn. Ẹ má jẹ́ kí anybody mọ ẹni tí ẹ yàn mọ́. Ẹ má jẹ́ kí anybody mọ ẹni tí ẹ fẹ́ràn mọ́. Ẹ má jẹ́ kí anybody mọ̀ wípé ẹ fara ti ẹnìkan ju ẹnìkan lọ mọ́. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ fún yín pátápátá, gbogbo wọn ni ọlọ́gbọ́n. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ fún yín pátápátá, gbogbo wọn ni alágbára. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ fún yín pátápátá, gbogbo wọn ni àyànfẹ́. Ẹ má jẹ́ kí ẹnìkankan dúró gẹ́gẹ́ bí ẹni pé ẹni báyìí ni ọ̀rẹ́ mi mọ́. Lẹ́yìn yẹn, ẹ̀yin fúnra yín náà, ẹ wá máa sọ̀rọ̀. Chief Sunday Igboho, ẹ máa lanu sọ̀rọ̀ fúnra yín. Ṣùgbọ́n èyí ni ohun Olúwa. Tí ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní lanu sọ̀rọ̀, Olúwa máa kún yín lẹ́nu, Olúwa máa kún yín lẹ́nu. Ṣùgbọ́n ṣá, ẹ má gbà láti bínú, ẹ má gbà láti bínú o. Ìbínú ló máa gbé yín ṣubú. Ìbínú ni kí ẹ sá fún. Ìbínú ni kí ẹ sá fún. Ìbínú ni kí ẹ sá fún.
Ṣé báyìí lẹ ṣe gbà?
Ẹ lọ sá fún ìbínú. Tí ẹ bá ti ń bínú, ẹ̀rọ ẹ̀rọ lẹ máa mú jáde. Ẹ má bínú anybody, ẹ má bínú sí ẹnikẹ́ni. Tí ẹ bá ti ń bínú, ẹ má sọ̀rọ̀. Action ni àwọn ogun ọ̀run tó wà pẹ̀lú yín fẹ́ máa rí. Action nìkan ni wọ́n fẹ́ máa rí. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ má jẹ́ kí wọ́n bà kíní jẹ́. Àwọn alátẹnujẹ́ ti dọ́dọ̀ yín, àwọn alábọ̀dé ti wà pẹ̀lú yín. Ṣé ò gbàgbé bàbá kejì táwọn náà sọ̀rọ̀ nípa on the 10 pé ká gbàdúrà fún yín? Wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní àwọn rí ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ yín, ẹni yẹn ló ṣí kọ́kọ́rọ́ táwọn ọ̀tá fi wọlé. Ẹ wá ní kó lọ ṣe nǹkan kan, ṣùgbọ́n ó rẹ́rìn, kò ṣe kinní yẹn lọ́ fi rí olódì yín mú. Àlá burúkú ti wọlé, kò lè ṣẹ mọ́ yín lára sà. Ṣùgbọ́n àdàbà túnra mú, odò ń gbárèrè. Ẹ dẹ̀ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé Yorùbá Nation lè dúró, irọ́ lẹ pa, ẹ ti fail. Ẹ má rò pé ohun tẹ́ ẹ ṣe sí OPC ẹ lè rí ṣe pẹ̀lú Yorùbá Nation o. Idà Ọlọ́run máa mú yín. Àwọn agbára tó ń gbénu gbó máa bá yín jà. Àwọn agbára tó ń jẹ́.